بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Ọlọ́run wa,
Allah.
Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọjọ́ gbogbo, ọba tí ń tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ.
Allah.
Ọba tó ṣe pé bí ọba sí mọ́, bí gbogbo nǹkan bá tán pátá tí ò sí mọ́, ọba tó ṣe pé bí gbogbo nǹkan bá pa kése tí nǹkan kan kọlu nǹkan kan mọ́, òun nìkan ní ó ṣẹ́kù.
Allah.
Ní máa rí Ọlọ́run, àyìn ọ́.
Allahu khaliquna.
Má ti wí nǹkan kan.
Akramakumullah.
Ọlọ́run àti wáyé wọ sẹ́yìn rẹ, bàbá kó ń bẹ kò tún ní sẹ́yìn rẹ. Ìmáa lọ ìmáa bọ̀ ọwọ́ sẹ́yìn rẹ Ọlọ́run. Níjọ́ tí ìmáa lọ ìmáa bọ̀ náà bá tún parí pi kọ sẹ́yìn rẹ. Ìmáa fòókè ìmáa fòólẹ̀, ìmáa bẹ́ sọ̀tún bẹ́ sósì, bẹ́ wájú bẹ́yìn, lóòkè lọ́lẹ̀, rìn lókè rìn ńlẹ̀, rìn inú odò rìn odò. Níjọ́ tí gbogbo ẹ̀ bá pin, ọwọ́ wọ Ọlọ́run náà ni ó ti wá pé kó pin. Ọlọ́run gbogbo ohun tá a wí àfihàn. Ọlọ́run bá ṣe bàbá wa bá lọ́rin pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Bá wa tọ́jú wọn.
Àmín.
Bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta, Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá wa alájí àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ gbogbo wọn jẹ́.
Àmín.
Bàbá wọn wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́.
Àmín.
Bàbá wa alágége, Ọlọ́run bá kẹ́ wọn, balẹ̀ wọn jẹ́.
Àmín.
Bàbá wa alágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Àti gbogbo ilé àwọn ènìyàn Ọlọ́run, àti ilé àwọn òkú tiwa náà, àwọn òkú tiwa náà gan, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́.
Àmín.
Gbogbo àwọn olólùfẹ́ ètò Ashabul Janna ní Diamond 88.7, your shining supreme station. Bá a bá ti rí rẹ ní pẹ́ ẹ̀kú àti làákì rẹ ni. Gbogbo etí tí ń gbọ́n Bukhari Musa láàárọ̀ ní Diamond 88.7, gbogbo yín ni mo kí. Gbogbo yín olólùfẹ́ ètò Ashabul Janna Humul Faizuna, gbogbo yín la kí. Ọkùnrin yín, obìnrin yín, onílé yín, àlejò yín, gbogbo yín la kí pátápátá pé ẹ kú ìfi etí ìfẹ́ tẹ̀lé tò náà, a kí yín o. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí máa fún wa lẹ́bùn lórí ètò yìí. Alhaji Mustapha Jaji, ọmọlúwàbí èèyàn, òun náà ní 16,000 kí n pín fáwọn tá n bá fún lẹ́bùn kí wọ́n fi wọ mọ́tò wa. Alhaji Abdulrasheed Radadila, àwọn náà ní 5,000 kí n fi kún. Àdúpẹ́ fún yín o. Alhaji wa Professor Abubakar Amana, àdúpẹ́ fún yín o. Alhaji wa Dahi Agerin, Ẹnjìnìà Kalẹ́kàwó, akínyìn, àdúpẹ́ o. Professor Ali Ahmad, akínyìn, àdúpẹ́ o. Alhaji Taye Jiwa Eleko Petrol, akínyìn, àdúpẹ́ fún yín o. Ìyá Lẹ́kan Eleko Petrol, ìyàwó Sẹ́ríkínlá Dání ní masalasi oníwàásí àgbáyé lóko olówó, akínyìn o. Lè sẹ́yìn òní jóná o.
Àmín.
Àti gbogbo ẹni tó fẹ́ fún wa náà ti ń bẹ lọ́kàn wọn pé àwa náà sì fẹ́ fún yín. Ẹ̀rí Ambassador Tajudeen Ọlẹ́sìn, ọlọ́mọ oníjẹ́ ẹ̀mọ́ àbànújẹ́.
Àmín.
Nínú àwọn tí máa dá sétò yìí nù ni bàbá ti pè wọ́n lọ́wọ́ kan, wọ́n sì fi tí wọ́n bá ní ránṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ gbogbo ohun tẹ́ ń wá, gbogbo ohun tẹ́ ń lé, gbogbo ohun tẹ́ ń wá, gbogbo ohun tẹ́ ń fà, Ọlọ́run ò ní jẹ́ fooru yín.
Àmín.
Ambassador Tajudeen Ọlẹ́sìn. Àwa kó lórí oko káfàtà fún Diamond 88.7 FM, bàbá wa Fiolú. Bàbá yẹn gbé ètò yìí kalẹ̀ pé ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run ọba yín, èmi mú ní nǹkan mi, ẹ máa wá sọ̀rọ̀ Ọlọ́run ọba yín bẹ̀. Christian ó invite Muslim, bàbá yìí pé bẹ́ẹ̀ là ń sáyé ni, ha ha, ayé ọba mọ̀mọ́ rọrùn. Káwọn ìjọba ó pa àwọn àfáà pé ẹ wá, kí ni tẹ́, kí ni tọ́lọ́run wí, a fẹ́ ṣòfin, kí ni tọ́lọ́run wí pẹ̀ yìí. Káwọn afọ pé eléyìí Ọlọ́run náà sọ ní Alukurani, àmọ́ fèdè sí eléyìí Ọlọ́run sọ ní Alukurani ní tó wí pẹ̀ ní, kí wọ́n wá mú òfin kí wọ́n wá ṣe bẹ́ẹ̀. Bàbá yìí pé bẹ́ẹ̀ wọ́n ń ṣe ní ìbádà. Ilé iṣẹ́ Kírísítẹ́nì la ti ń sọ̀rọ̀ Ọlọ́run yìí láì gba kọ́bọ̀, láì san kọ́bọ̀. Bàbá Fiolú, Ọlọ́run kọ́ wọlá yìí nìyà, gbogbo ń tẹ́ ẹ dáwọ́lé bàbá Fiolú ní ọmọ lábàáyọrí sí dáadáa.
Àmín.
Èyí tá a wà nú ẹ̀yà tí mi tẹ́ tún ṣe lọ́wọ́ tèmi mọ̀, Ọlọ́run ò ní jẹ́ gbogbo òdojúdé.
Àmín.
Ọlá Qur'an al-Azim.
Àmín.
Mo kí gbogbo àwọn ìyá wa, ìyá wa lé aláyé, ìyá wa alahaya oníyẹ pẹ̀lú kẹlẹ̀ òrùlé ọmọ òsèmọ́ni, gbogbo àwọn ìyá dáadáa, ìyá alẹ́ kan lè kùtù, gbogbo yín pátá la kí. Ẹ̀yin ìyá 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 nídìí ìsìn lọ́hùn, gbogbo assembly kọ̀ọ̀kan pátá, àwọn bàbá wa ní taxi níbi tí wọ́n tún máa àwọn taxi tí wọ́n máa páàkì àwọn taxi ní Sẹ̀fúrà, gbogbo yín la kí o. Àti gbogbo ohun tí ń jẹ́ àlùfáà tí ń tẹ́tí sí wa, àtẹni tí ń tẹ́tí pé ẹ̀jẹ̀ àtúngbọ́n kí ni wọ́n wí. Àwa sì ti mọ̀ pé tó kéwú ó kéde bí ìwọ náà bá lè kéde ni. Ẹnìkan ọmọ kéwú tó Ṣètánì, bí Ṣètánì ti mọ kéwú tó ẹ̀wò bí tọ́lọ̀ kọlù. Gbogbo wa tá à ń pa àmọ́ kéwú, àtẹni tí ń pé anímọ̀ jù yín lọ, àtẹni tí ń pé ẹ bá ń wo tàfsírì yín, ẹ bá ń gbọ́ wá sí yín, ẹ bá rí táwọn àlíbà yín, ẹ bá gbọ́n tí wọ́n ń wí. Ẹ la ìlà ẹja sáré àtibọ̀tán o, àtibọ̀tán ni ẹja lé o. Kéwú gèlè tẹ̀kọ́ o, bí Ṣètánì ti mọ́ tó ṣeré ibú ni o. Gbogbo ẹni tí ń hó sọ lára àwọn àgbàlagbà, àwọn máa ń bọ̀ lẹ́yìn, wọn ò hó sọ lára kálukú náà. Àfẹntí ọba hó sọ lára wọn lókun. Kò sí bí ẹ ti gbọ́ kásẹ̀tì wá sí Buhari Musa, wọ́n ṣàdúrà àfa àgbà, àfa mi nu, wọ́n ṣàdúrà Aláàjì àgbà, àfa mi nu, wọ́n ṣàdúrà bàbá Lágége, wọ́n ṣàdúrà wá sí àgbáyé, àfa mi nu, wọ́n ṣàdúrà bàbá wa Lágége, àfa wa nu, wọ́n ṣàdúrà bàbá Lágbàjì, àfa wa nu. Àmẹ́yìn tó bá ti pẹ́ ẹ dé, bẹ́ẹ̀ ti ba gbogbo ẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ti da gbogbo ẹ̀ rú. Ọlọ́run bá ní kẹ́yìn ó fìmọ̀ tí yín mọ̀, bẹ́ẹ̀ ti mọ̀, ẹ̀ka ìwé, ẹ̀ka fún ẹ̀ mọ́, ẹ̀kẹ́dọ́ ẹ̀ mọ́, ẹ̀kéwú kò sí tẹ́ ẹ̀ mọ́ nínú kéwú. Kọ́dà tẹ́ ẹ̀ tún fi ṣe wá rí pé àmọ́ kéwú jù yín lọ, kí lẹ bẹ́ẹ̀ rí, kí lẹ bẹ́ẹ̀ tú, kí lẹ bẹ́ẹ̀ ọ̀wọ̀. Ẹ ṣe sùúrù. Ọlọ́run tàòfíìkù Ọlọ́run ni ẹ jẹ́ abéèrè rí ń tá a mọ̀. Gbogbo bí Ṣètánì ti mọ̀ tó kò rí tàòfíìkù Ọlọ́run. Lẹ́yìn tí mọ́nu kọ́ máa jẹ́ ti kálukú. Ẹ má jẹ́ kálukú ọmọ tanu báwọn afá ara wọn mọ́. Èé ṣe yín gan, kí lẹ̀ ń wá kí gan, kí lẹ̀ fẹ́ dà látara kẹ́ ẹ máa bú àwọn tó ti ga, àwọn tó ti lọ. Ẹlòmíín máa kéwú láyé lónìí. Ẹ̀yin tẹ́ ń gbé tó àṣẹ Abduljanna, ẹ dákun ẹ máa bá ń tú. Ẹ̀yin tẹ́ ń gbọ́ pẹ̀lú etí ìfẹ́ ni o, kì í ṣe ẹni tí ń gbọ́ pẹ̀lú etí ibú. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò àṣà Abduljanna ní Diamond 88.7, ẹ máa gbọ́ pẹ̀lú etí ìfẹ́. Bàbá wa ọmọ híyà, ọlọ́mọba kẹ́ wọn.
Àmín.
Jọta fi ìpìlẹ̀ súnmúra lélẹ̀ tí bàbá òfin lélẹ̀, bàbá ọmọ híyà wà ń bẹ̀, bàbá abáríkì tó máa wà ń bẹ̀. Ẹ wo bí aláàjì àgbà ti sa gbogbo àwọn wàlíyé ọlọ́njọ. Ẹ̀yin tó ní ẹ a síbẹ̀ mọ́ sáà lè síbẹ̀ ní àwa tá à ń kíra wa pẹ̀lú kíkì síyáṣà, bá a jókòó tira wa ẹ̀rín síyáṣà là ń bára wa rí, a fẹ́ràn ara wa dénú. Ẹ wá lè àṣàdúrà yọ gbà bó ni ó ti wá gbà bí bá sànù Ọlọ́run tí ń wo àwọn bàbá yẹn mọ́ wa la. Àwọn oníwà ń wò máa la àwọn bàbá wọn ní tí wọ́n ń wo àwa tòní náà, àwọn tí ò sì ṣekúṣe, tí wọn ò jẹjẹkújẹ, tí wọn ò rìnrìn kúrìn, tí wọn ò sọ̀rọ̀ kọ̀rọ̀, tí wọn ò hó sọ lára àwọn bàbá tàná. Ẹlòmíín máa kéwúrẹ́ ayé lónìí sì tún sọ bọ́lá bọ́ bá ké àyà nínú Al-Kùránì yóò pé kò sojú ànábì ẹ̀ bá ń kọ́ lọ́lọ́run ti wí. Àà ẹ kọ̀rẹ́ẹ̀tì èèyàn dé lórí ibi ẹni mímọ̀ ṣètánì náà dé ẹyí tó ń kọ̀rẹ́ẹ̀tì Ọlọ́run. À la ilaha illallah. Ẹ wò mọ̀ rédèrèdè, ẹ wò mọ̀ òfò, ẹ wò mọ̀ òsì. Ọlọ́run tó gbé wa ma utitum minal ilmi illa qalilan, Ọlọ́run náà lè tún kọ̀rẹ́ẹ̀tì mu. Kálukú ọmọ banso, àtàwa àtẹ̀yìn àtòhún àtẹ̀hún náà àtiwọ́ àtàwa àtẹ̀yìn àtàwọn, gbogbo wọn pàdé pẹ̀lú Ọlọ́run. Salamu alaykum. Ọ̀rọ̀ wa lónìí bọ́lá ń lọ. Fatuwatuna al-yawm tadullu ala tanbihi Luqmanu libnihi. Ọ̀rọ̀ wa lónìí tí ọmọ jàǹfààní ńbẹ náà ní sì ti yọ ìbéèrè. Mo lè pé kí ni Luqmanu wí lónìí. Ẹ̀bùn tí ń sì fún yàn sẹ̀mú méjì ni, tó bá gbà báyìí sẹ̀mú méjì fún ọ àti 3,000 yìí sì ní kó lọlé mọ́. Kàkà bẹ́ẹ̀ yín bùn yàn ní sàárà náà wọn ni a fi ṣe. Èèyàn mẹ́ta tí ń bá pè wọlé lónìí tó bá gba ẹ̀bùn náà, sẹ̀mú méjì ni ó gbà, yóò sì gba 3,000. Ẹnì kẹta ní ó tún gba sẹ̀mú méjì pẹ̀lú 3,000. Àwọn tó ní á fún yín, Ọlọ́run má dojú ọlá wọn dé.
Àmín.
Bọ́lọ́run ti ṣe nu. Ọ̀rọ̀ wa lónìí, àfa oyin Ọlọ́run lẹ́ẹ̀kan.
Allahu khaliquna.
Ọlọ́run ìwọ ló dá wa, ẹnìkan ò dára rẹ̀.
الله خالقنا.
Ẹni tó dáyé tí ń wora rẹ̀ pé kò sí bóun ò ti jẹ́, kò sí bóun ò ti rí, ẹnìkan ọ̀gá tóun mọ́ nùlù, ẹnìkan ò tóbi tóun mọ́ lágboolé bàbá rẹ̀, ẹnìkan ò rí bóun ti rí nínú àwọn ọmọ bàbá àwọn àtàwọn ọmọ ìyá àwọn òkùnṣẹ́ ìwọ kọ́ Ọlọ́run ló dá wa.
الله خالقنا.
Àfa ó ní ìmọ̀fà ó tún fọwọ́ gbáyà pẹ́nìkan ò lè nímọ̀ tó ọ mọ́, ẹnìkan ò lè tún ọ ṣe, kò sólúwẹ̀ tí wọn ò lè tún ṣe. Gbogbo bó ti wá nímọ̀ ọ̀hún tó náà so ti rí sàtífíkẹ́tì àlùjánnà.
الله خالقنا.
Olúwa ẹni tí ń lọ tilẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run òun kọ́ ọ̀pẹ nìkan máa dùn ìwọ Ọlọ́run ló dá.
الله خالقنا.
Àfà ìwọ wọn ń pè lọ́tún, ìwọ wọn ń pè lósì, òkó mọ́tò bíi 30 dà wájú, òkó mọ́tò bíi 6 dà sẹ́yìn. Àwa ara wọn ìyàwó rẹ̀ ọ̀kadà ni wọ́n ń gùn kiri ìlú òsì fúra. Màmá kọ́ lọ́n lọ dá wa bó ti kó tiẹ̀ ọ̀hún ìwọ náà máa fáwọn kan.
الله خالقنا.
Ẹlòmíì alí iye aṣọ tí mo ní ìmọ̀ iye máa ń láyé kò sì dúpẹ́ fọlọ́run fáàrí níbi ń ṣe ẹ máa rántí ẹni tí ń rìn òwò ní náà Ọlọ́run ló dá ló sì dá wọ̀ náà, ǹjẹ́ wọ̀ náà ti wá ara lé.
الله خالقنا.
Ẹni tí ń sunkún má sunkún má, àdúrà ni ó mú àti tẹ̀síwá máa fọ Ọlọ́run máa pe Ọlọ́run òyì tó bá máa nu ọkọ Ọlọ́run, yá Wàhábù ni, yá Razzaku ni, yá Sàtàrù ni, Ọlọ́run ni máa pè mú kan nú ẹ̀ máa pè Ọlọ́run ló dá wa.
الله خالقنا.
Ajẹ́tùmọ̀ bí Ọlọ́run ò torí pé bàbá wa Sàràkí nílọrin ní olówó, Ọlọ́run ò torí pé bàbá wa Sàró Ọlọ́run bá wa kẹ́ àtàmínú bàbá rẹ̀ Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run ò torí pé gbogbo àwọn tí ń lówó ní nílọrin ní, Ọlọ́run ò torí pé sẹ́ẹ̀lì dà ó jẹ́ lérí tí kálukú wa nífẹ̀ẹ́ tọ́lọ́run.
خالقنا.
Ẹni tí ń sunkún má sunkún má, àdúrà ni ó mú àti tẹ̀síwá máa fọ Ọlọ́run máa pe Ọlọ́run òyì tó bá máa nu ọkọ Ọlọ́run, yá Wàhábù ni, yá Razzaku ni, yá Sàtàrù ni, Ọlọ́run ni máa pè mú kan nú ẹ̀ máa pè Ọlọ́run ló dá wa.
الله خالقنا.
Ajẹ́tùmọ̀ bí Ọlọ́run ò torí pé bàbá wa Sàràkí nílọrin ní olówó, Ọlọ́run ò torí pé bàbá wa Sàró Ọlọ́run bá wa kẹ́ àtàmínú bàbá rẹ̀ Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run ò torí pé gbogbo àwọn tí ń lówó ní nílọrin ní, Ọlọ́run ò torí pé sẹ́ẹ̀lì dà ó jẹ́ lérí tí kálukú wa nífẹ̀ẹ́ tọ́lọ́run kì í fẹ́ bọ́ kálukú lọ́kàn, Ọlọ́run wa kó wọn ò tún dàrú wọn mọ́. Bẹ́ẹ̀ bá dé kó irú wọn bẹ́ẹ̀ wọn ò ló ń kà, bẹ́ẹ̀ dé Kánò olówó yapa ń bẹ̀, ibi kálukú ti wá rówó tiẹ̀, Ọlọ́run ìwọ ló yé ṣé wọ́n la ṣẹ̀dá wa.
الله خالقنا.
Bí lọ́rin ti ṣètò yìí Ọlọ́run màmá ṣàánú wa, iléeṣẹ́ mélòó la wá ní, ẹ̀yin olówó tẹ́jọ́ máa lọ́rin ẹ̀ sì dìde. Wọ́n bá sọ yìí kí gbogbo àwọn ọmọ ìyá wa lókè àló ń fọ́sẹ̀ nídìí mọ́sálásí lọ́dọ̀ àwọn mẹkáníìkì, Ọlọ́run fẹ́ràn yín, gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe. Àfàwẹ̀ wà Islam, ẹ wá wo bí wọ́n ti lówó tó náà, ẹ wá wo gbogbo Ìlọrin, ẹ wo Kwara State, iléeṣẹ́ mélòó la wá ní rí. Bá a bá ti yọwọ́ bàbá wa fi olú, tá a sì yọwọ́ Kamarudin Kamuwaya, níléeṣẹ́ bá tán. Kí ló dé?
الله خالقنا بالخير يرزقنا.
Ọlọ́run ìwọ ló dá wa. Àfáà ìwà Islam, ọ̀rọ̀ àbòsí ni mo fẹ́ kẹ́ ẹ tírìtì lónìí. Ẹ rọra tírìtì ẹ díẹ̀ torí ń bọ̀rọ̀ kan lọ lọ́wọ́. Ẹ sálámà sí lẹ́nà kí wọ́n mọ̀ pé ń bẹ́yàn.
To asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ohun àfa wa lẹgbẹ́ wọn o, àṣeyìí tóró lókè ńgbà náà wọn tó hànà fún dáadáa, wọn mọ̀ ọ́n ké àfa àwọn náà mọ̀ ọ́n wí gbogbo, kò sí tí ọ̀gbẹ́nu ọmọ Ádámà lónìí. Àlọ́ ọmọ Ádámà ń kọ̀rẹ́ tiẹ̀ yẹn láyé lónìí, wọ́n sì tún kọ̀rẹ́ tiẹ̀ Ọlọ́run. Ìpè náà kò yẹ kọ́lọ́hún sọ báyẹn nígbà wọn mọ kéwú tán ti rí wọn dàrú pẹ̀lú mímọ̀ wọn tán.
Eléyìí wọn mọ kéwú.
Kò mọ kéwú.
Eléyìí wọn mọ kéwú. Ẹni ọba mọ kéwú.
Ntẹ́mi fi mọ̀ pé kẹ́ ẹ máa sọ̀rọ̀ nu. Kò mọ kéwú.
Kò mọ kéwú. Ẹni ọba mọ kéwú yóò ní ìwọ Ọlọ́run tí ó mọ̀ mọ́.
Sẹ́ẹ̀dí báwọn náà ti ń wí yìí nísìn, wọ́n ti yọba lọ́wọ́ ńlé láwọn tí wọn ò ní sẹ́wọ̀n.
Kò sí nǹkan kan.
Àwọn náà máa pé èyí tá a bá sì tú Ẹ sì tú fún wa bàbá onímọ̀ alẹ́ yìí tá a bá sì wí ẹ sì tún ṣe fún wa wí bẹ́ẹ̀.
Èyí tá a
bá sì tú ẹ sì tú fún wa alẹ́ yìí tá a bá sì wí ẹ sì tún ṣe fún wa.
Ṣé wàá rí àwọn tí máa wí gbólóhùn tẹ wí lọ́wọ́ yìí, àwọn tó bá nímọ̀ náà wọ́n máa wí.
Àwọn àfa àjọ ń fa.
Àwọn tètè àwọn gan ni máa ń bẹ ládàá wọn.
O
Ẹ di àfa wa Ọ̀bándómà.
Ọ̀bándómà nù ni.
Wọn ò lè má wí.
Ìmáàmù pírẹsidẹ́ǹtì, ìmáàmù gbogbo Nàìjíríà nù ni.
Gbogbo nǹkan lọ́lọ́run sì fi yé Ọ̀bándómà.
Àfa gbogbo nǹkan lọ́lọ́run fi yé.
Ọlọ́run ṣàánú tòun ti bẹ́ẹ̀ wọn àríra wọn.
Kò rí rẹ̀ Ọ̀bándómà bọ́bá rí mínísítì bó ti ń jẹ́ ìmáàmù Nàìjíríà jẹ́ mọ́jọ́wì bọ̀dá mi bá mú owó.
Tẹ́ wá rí àìríra rẹ̀ ń gan ìmọ̀ ni.
Òun ni máa gbé alẹ́ yìí tá a bá sì ké bàbá onínáwù sọmọgbọ́n bẹ́ẹ̀ nulẹ̀ ọ̀ǹdẹ̀ tí ọmọ ọdún mélòó ni ọ̀nà alẹ́ yìí tá a bá sì ké èmi ọmọ Musa kò sì ké fún mi alẹ́ yìí tẹ́ ń bá sì tú bàbá onínáwù kò sì tú fún mi alẹ́ yìí tẹ́ ń bá sì wí o bàbá kí mi yáwù kò sì bá ń tún ké alẹ́ yìí tá a bá sì wí ẹ̀sìn wí ọ̀dọ̀ yín lọ́wọ́ ìmọ̀.
Allahu khaliquna bil khairi yarzuquna.
Àbá ìwà Islam nù ni àwa ń bẹ lábìjan ọ̀sẹ̀ kan la lò mọ́ wá lábá ìwà Islam mọ́ dọ́hùn mọ́ wá pè lọ́la máa lọ rédíò èmi ò sí ń lé o ń bẹ Ivory Coast bí èyí bá ti pé torí ọmọ torí ìyàwó.
Kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ wálé mọ́.
Ọ̀ wáyé.
Àníṣe káwo iná alo bí ọ̀sẹ̀ kan ìnáwó ọ̀sẹ̀ ju ẹlẹ́kẹjọ abẹ́lẹ́keje tí ń lọ Abidjan ni eléyìí ló kéré jù tí mo lu ọ̀sẹ̀ kan táwọn ṣe wá sí kí n bẹ̀ tí wọ́n mọ̀ ní lọ ní a lọ sí mọ́sálásí ni ọlọ́mọ́sá kí àwọn tó kọ́ mọ́sálásí náà.
Àmín.
Afa ìwà Islam ọmọdé máa ń sọ̀rọ̀ fọlọ́.
Ṣe ṣe kútúbà fún Ọlọ́run.
Wàlá kíjìmá.
A gbọ́dọ̀ kí.
Afa ìwà Islam Ọ gbogbo ẹni tó orí ń bẹ lọ́kàn ẹbí irú èmi yín báyìí ọlọ́mọ́sá fáwọn náà lówó kárí sí.
Naam.
Àmín.
Mọ́sálásí tóbi débi pé la ilaha illallah Muhammadu Rasul lẹ́yìn mọ́sálásí Maka lẹ́yìn mọ́sálásí Ìlọrin mọ́sálásí ń ta lọ sí ìlọ́kàn.
Wọn fún àná dáadáa sí.
Afa ìwà Islam ọlọ́mọ́sá kẹ́ wa náà.
Àmín.
Islam dáfa.
Islam dá.
Islam dá ọlọ́mọ yẹsẹ̀ wa kú mbẹ.
Àmín.
Gbogbo tá a fi ṣe ọlọ́mọ́sá fún wa.
Afa ìwà Islam.
Naam.
Ọ̀rọ̀ tí ń bá lọ tẹ́ fi dé.
Naam.
Òun ni ala tanbihi Luqman libnihi.
Hikima tí ń bẹ fún Lukman.
Ń wọn fi ń ta ọmọ ẹ̀ jí. Ó ní alukur'anu kalamullahi. Alukur'ani Luqman ń sọ fọmọ ẹ̀ nù o ń fi ń ta jí. Ó ní alukur'anu kalamullahi. Ẹlòmíà ní kurianu, ẹlòmíà ní kuranu.
Ntí ń wí náà nù.
Ntí wọn wí náà ni pé alukur'anu kalamullahi ọ̀rọ̀ Ọlọ́run ni. Allazi shamilu kulli shay'in tó kó gbogbo nǹkan sínú pátá.
Kò sẹ́kùn kan.
Kò sí ti ń ṣẹlẹ̀ láyé tí alukur'ani ò ti sọ kọ́ra omi tó ń bọ̀.
Tibyanan li kulli shay.
Afa Islam nǹkan míì tó ń bọ̀ kur'ani ti sọ̀kalẹ̀ kọ̀ wá ní ìjọ ẹni bá ní ìmọ̀ nípa Ọlọ́run tó ké kur'ani tó gbọ́ yé kò ní jọ lójú.
Gbogbo àwọn tí wọ́n ti tàfà ṣeré wọn tọ́nà bá tún gbóyàn míì nísìn òun náà tún máa wò pé ló ti tó ọ̀rọ̀ Ọlọ́run náà ló Tọ́nà ó tún máa fi yé.
ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Afa Islam fi qisasul awwalina ìtàn àwọn tó ṣáájú nbẹ̀nbẹ̀ ọgbọ̀n alladhina amanu walladhina kafaru inú wọn tó gbọ́ Ọlọ́run ọgbọ̀n tán àwọn inú wọn tó ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọgbọ̀n nù wọn.
Naam.
Afa Islam litanbihil akhirina láti lè máa jẹ́ tají fáwọn tá à ń bọ̀ lẹ́yìn àwọn tá a dé.
Ẹ̀yin náà bẹ́ẹ̀ ti lò ó.
Wa amma al-hadith àmọ́ hadith anabi huwa aqwalu rasul bàbá tí ń gbọ́ hadith òun ni gbólóhùn anabi Muhammad Imma kùdìsí ó lè jáde sí kùdìsí láàrin Ọlọ́run àtànábì aw baynahu wa bayna Jibril àbí kó ṣe pé ọ̀rọ̀ láàrin òun àtàfà rẹ̀ Jibril.
Sallallahu alayhi wa sallam.
Wa amma aqwal ulama àmọ́ gbólóhùn àwọn àfa ọ̀rọ̀ àwọn àfa o ọ̀rọ̀ àwọn àfa munasabatu aqwalu rasul ọgbọ́dọ̀ sí déédéé pẹ̀lú ọ̀rọ̀ ànábì ni níta ànábì bá wí òun lẹ́wì níta ànábì bá sọ òun lẹ́ẹ̀ sọ ẹni wá sí pé mo lè sọ pé marra rasul ila suq mo lè sọ pé sahba rasul ila suq yóò bá tó fi gbé kalẹ̀ lókù.
Kò ní dọ́rọ̀ ara rẹ̀ sọ.
O ní ìdọ́rọ̀ ara rẹ̀ sọ o lè mú ọpọlọ tiẹ̀ wá fún wa máa yẹ sànábì O ò lè sọ pé báyìí ẹ ọ̀dà ẹ má kọjú síbẹ̀ ọmọ yàrá ni ẹ má kọjú sí kírun a ní tẹ̀lé a lù ọ́.
Bọ́ bá sọ làákàyè tara rẹ tí èsì tọ́lọ́run àti tànàbí yóò yíwọ́ báwọn.
Gbogbo ntẹ́ bàbá sọ ọ gbọ́dọ̀ jẹ́ kí ni rí o kò ṣe déédéé gbólóhùn ànábì. Falidhalika qala rasulullah, torí ìdí èyí lànàbì náà fi wá sọ báyìí, man ahdatha fi amrina, ẹni bá dàn kankan lẹ̀ tó dàn kankan lẹ̀ ha yàní fi dinina, nínú ẹ̀sìn Ẹ̀sìn tá à ń sìn lọ́wọ́ yẹn, ẹ̀sìn Islam tá ànábì mú wá fún wa sallallahu alayhi wa sallam, ọwọ́ amú kankan wá ń bẹ̀ ha wá ní hadha ma laysa minhu, tí ó sì sí inú ẹ̀ fahuwa radd, á dà padà sí.
wa yìí o.
Àfẹ́wà Islam sẹ́yìn gbọ́ bá wọn. Wà fi lafz akhar, nínú gbólóhùn míì tuntun wá wá ó ní man amila amalan, ẹni bá ṣiṣẹ́ níṣẹ́ kan, laysa alayhi amruna, tí e ṣe pé àwọn ànábì là ní tẹ́ bá ṣe léyìí ẹ rí báyìí, Ọlọ́run tẹ́ bá ṣe báyìí, ànábì náà sọ pé èmi gangan mo ní kẹ́ ẹ ṣe báyìí, yóò ní Ọlọ́run ní ẹ ṣe báyìí. Tábà wá rí parí ń bẹ̀ fáwọ̀rọ̀ á tún dá padà sóhun náà. Qala Luqmanu libnihi, Luqmanu wa sọ fún mi àfẹ́wà Islam asọ́dá kéèyàn pọ̀ ọmọ kalẹ̀ kọ́ máa kì í lọ nípa Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àìsí tún gbọdọ̀ lé máa púpọ̀.
Ẹ tún wá gbọdọ̀ lé mọ́ púpọ̀.
Bí ẹ tàn ni.
Bí ẹ̀tàn lẹ́ fi bá sọ̀rọ̀ Ọlọ́run ni tí ó fi yé.
Tó bá yarí.
Ẹ tọ́jú àwọn ọmọ yín, gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́ wa. Lukmanu ní ìwọ ọmọ mi, ìwọ ọmọ mi, la tarkan ila dunya, má gbára láyé, má ìpè àfi tá a bá tó a kò sí gbogbo ọ̀nà tá a bá lè gbà ní a máa wá ayé yẹn débi pé
Gbogbo bó bá ti jẹ́ má wà wàkúwà.
Ẹ̀yin tẹ̀ ń gbọ́ sẹ́ni pé ń fara balẹ̀ wí ńbẹ̀ ní ti yọ ìbéèrè o.
Ẹ máa dẹtí gbọ́.
Ẹ máa dẹtí gbọ́ ẹni tí máa ń bẹ́ ń di àpótí asọ̀rọ̀mọ́gbèsì tiẹ̀, ẹ máa dẹtí gbọ́ o, ńbẹ̀ láti yọ o. Sẹ́ni pé ó ní la tarkan ila dunya, má gbára láyé ọmọ mi, wala tashghal qalbuka biha, má sì jọkàn rí ọkà ìrojú pẹ̀lú ayé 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 ẹ̀yin tó yé gan ààrẹ yẹn òun dò ní ayé náà nísìnyí jẹ́.
ولا تركن إلى الدنيا كثيرا.
Ọmọ ìyá mi, má gbára láyé púpọ̀, kò ṣeé gbára lé, ìyẹra ní lèyàn bá ṣubú.
فإن المال يجمع للنفاد.
Àwọn tó ní owó náà tó ń sáré wáwàkúwà kí tó ń lọ torí ẹ̀ gé rí, tó ń torí ẹ̀ gé ọyàn méjèèjì, tó torí ẹ̀ gé ọrùn ọwọ́ méjèèjì, tó torí ẹ̀ gba bàtà bíi 14 kalẹ̀ tá a mọ̀ bí ó kó gbogbo wọn sí, ṣé owó náà wàá dà sóòkò lọ́bọ̀ bá ní sóòkò wọ sàárè ni.
فلا تركن إلى الدنيا كثيرا.
Ajẹ́tùmọ̀ bí bọ̀ ó ní fa inna kalam tukhliq laha, a torí ayé dá o. Torí ayé kọ́. Wa ma khalaqa Allahu khalqan ahwanu alayhi minha, a sì dẹ́dá kan láyé kọ́ yẹ̀yẹ́ tó ayé. Afẹ́ wàsílám.
Ọba tó dáa náà ní sọ̀rọ̀.
Ah, Ọlọ́run tó sọ̀rọ̀ tó dá ayé náà ní sọ̀rọ̀, má wọ ayé má yà á dẹ́dá kan náà ẹ̀dá àwọ̀ Ọlọ́run kọ́ wá yẹ̀yẹ́ kó tó ayé.
Sẹ́ẹ̀rí wàhálà wa wá pọ̀ nbẹ.
Wà náà ní.
Wàhálà yìí pọ̀, kò sẹ́ni ó jòkó jẹ́.
Kò sí olúwẹ̀ tó jòkó jẹ́.
Ẹlòmíì kò ní sọ̀rọ̀ ní tiẹ̀, ó sì mọ̀ bóun sì ń yẹjú ayé.
Ó tún mọ̀ bí ti ń yẹjú ayé, kò sí ní sàn kankan. Ẹlòmíì òun ọ̀dà ayé rú ni, ẹ máa fi rí gbára yín ìta fún òun. Ẹlòmíì irọ́ lòun ọ̀pá.
Ẹlòmíì torí ó torí owó òpùrọ́ mọ́yàn.
La ilaha illallah.
Àwọn bá gbà mọ́lé.
La ilaha illallah. Afẹ́ wa Islam ó ní fa innahu lam yaj'al na'imuha thawaban lil muti'ina. Torí pé Ọlọ́run torí wọn kò dá ayé náà, kò dá dẹ̀ra ayé kọ́ wá jẹ́ san fẹ́ni tó ṣe pé ah nígbà tí ń tẹ̀lé tèmi Ọlọ́run mo fi san lẹ́sàn wa. Wala bala'u uqubatun lil 'asina. Kò sì sàdánwò nù ayé, àdánwò bẹ̀, ìbànújẹ́ bẹ̀, àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, àìbẹ́gbẹ́ pé inú rẹ̀ kọ̀ wá ṣe níyàfẹ́ tó ṣe pé ń ṣe lọ́hùn o. Ya bunayya, ìwọ ọmọ mi, la tadhak min gayri ajabin, má máa rẹ́rìn láì rí ntọ́pọ̀ rẹ́rìn.
Ẹ̀rín àìnídìí.
Ọkọ̀ sídi ọkàn bú ẹ̀rín gbàm.
Àwọn sọ di nǹkan mìíràn báwọn.
Láì ṣe pé òun mú kíní tí máa mú wọn sùn lójú títì ni. Kò ló má máa rẹ́rìn bẹ́ẹ̀, ìwọ ọmọ mi.
Ẹ̀rín ibú ń bẹ lọ́dọ̀ ẹlòmíì sẹ́yìn tí wọ́n bá yìí pé wọ́n bà tẹ̀dájẹ́ ni ọ̀tọ̀ lẹ́rìn ẹ̀ mọ̀ tún mẹ́rin tó bá fẹ́ bà tẹ̀dájẹ́ wọ́n ti kì í tán. Ẹ káàsà, ẹ ṣeun, a máa gbádùn yín gan, Ọlọ́run ò ní ha yín lóhùn. Ẹ wo síyáṣà wọn lòun o, tó bá kọjá tán wọ́n á ní sẹ́ẹ̀rí wọ́n bá tiẹ̀ jẹ́ lẹ́yìn nù bọ́ bá ti di eléyìí ibú mọ̀kàn kí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹgbẹ́ tí ń wí ìlà wo bó ti bá yí ara rẹ jẹ́ tọ́lọ́ Ọlọ́run ti gbọ́ bó ti wí wọn ti kọ́ kalẹ̀. Wala tamshi fi ghairi adabin, má máa rìn o láì lẹ́kọ̀ọ́ o, máa rìnrìn rẹ pẹ̀lú ẹ̀kọ́, máa sọ̀rọ̀ rẹ pẹ̀lú ẹ̀kọ́, máa dá sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́. Àwọn àgbàlagbà tó ń lọ má fi kankan sí wọn. Afẹ́yẹ̀wò Islam, ẹlòmíràn mọ̀rọ̀ sọ. Ó ní gbogbo yín, gbogbo yín, èwo gbogbo yín pátá ọlá tàwọn tó ti kú nu yín, èwo lọ́mọ kéwú nu yín, àwọn àfa yín gan, èwo lọ́mọ kéwú. Ó sì gbàgbé pé bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin pátá, ó gbàgbé àfa ni wọn, ó gbàgbé pé bàbá wa Sẹ́ríkì Màlàmí, bàbá wa Àlẹ́ Àgà, ó gbàgbé pé àfa ni wọn. Ká máa wá ka gbogbo àwọn àfa tó ṣẹ́kù ńlẹ̀.
Àwọn tí Imam Shafi ní a máa dá lóhùn.
Ó ní ẹ má dá wọn lóhùn o, àwọn tẹ ẹ bá rí tí ń bá ń sọ irú ọ̀rọ̀ báwọn, ẹ má dá wọn lóhùn, ẹ sá máa wò ó, òun àtọlọ́hùn lẹ́lẹ́jọ́. Márìn láì ṣe pé òun ní pẹ̀lú ẹ̀kọ́. Wala tas'al amma la ya'nika, má sì máa béèrè ní tí ó kàn ọ́ lọ́wọ́ kàn ọ́ lẹ́sẹ̀.
Mo wá di ìgbà kí wá.
Má wá di ìwà wá kí n tiẹ̀ pẹ̀lú nbọ ní mo fẹ́ ọ̀pá ní Musa fẹ́ kí n fọwọ́ nù kí n kí lọ́n wá kí.
Àìmọye ọ̀pá nù owó.
Àìmọye ọ̀pá ọgbà kan lọ́wọ́ afọ́jú òfun lówó kò fọwọ́ ra. Ya bunay, ó ní mo pe wọ́n máa mi, innaman yarham yurham, dájúdájú ẹni tí ń bá ń kẹ́ èèyàn tí ń ṣàánú èèyàn, àwọn Ọlọ́run ṣàánú òun. Waman yasmit yaslim, gbogbo ẹni tó bá rí tí gbogbo ẹ̀ ń hó lọ́tún tí ń hó lọ́sì tó dákẹ́ báyìí tí ń wo kálukú, yóò sì lálàáfíà. Afẹ́ wa Islam Yóò lálàáfíà.
Yóò lálàáfíà.
Waman yakul khairan yagnam, àmẹ́ni ọba sọ̀rọ̀ orí lẹ́nu jáde, yagnam, yóò sì rọrọ̀. Waman yakul batil yathim, àmì tó bá di pé ọ̀rọ̀ tí ó da ni ó wà lẹ́nu tiẹ̀ bí ń bẹ láwùjọ náà, ọ̀rọ̀ tí ó da gbogbo nǹkan rú ni ó sọ, ọ̀rọ̀ burúkú, yóò sì sẹ́ lóhùn. Waman la yamliku lisanahu yandim. Ètò Ashabul Janna ń sọ fún wa lónìí ní Diamond 88.7 ipe ìwọ tó o bá kápá àwọn rẹ, ọ sàbámà kó tó kú láyé.
Ọ̀rọ̀ tiẹ̀ dín wọ̀n lónìí, ọ̀ wọ̀n ni.
Ọ̀wọ̀n ọ̀rọ̀ kó tó sọ lónìí ni.
Ọ̀ wọ̀n ni.
Afẹ́ Islam, ẹ sì lọ́ọ́ di mọ́wọ́.
Ó tún wá bẹ̀rẹ̀ òun tira rẹ pé.
Afẹ́ Islam, ẹ lọ́ọ́ di mọ́wọ́, bá a bá ń bẹ bá a bá sí mọ́, àwọn tó ń bá ń bẹ ọ máa sọ pé àwọn afẹ́ yìí sì sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n padà ń bá ọ̀bọ̀rọ̀ wáàsí ṣíṣe, wọ́n padà bá débi pé ìjọba ó ṣòfin pé bẹ́ẹ̀ bá lọ bí wáàsí ìyàwó, ọ̀rọ̀ ìyàwó sọ ní ẹ sọ. Bẹ́ẹ̀ bá lọ bí wáàsí kó máa sọ̀rọ̀ kó máa kó ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ bí wáàsí ìsílé, wọ́n padà bá débẹ̀. Ẹ máa wò níbi wíkúwìí tó gba ayé tí gbogbo wa ń wí. Afa Islam, ó ní ya bunayya zahimul ulama birukubatayk. Ọ wàá ṣe kí ni rí àwọn àfa, àwọn onímọ̀, gbogbo wọn bẹ́ẹ̀, ọ máa fi kún rẹ lọ sí déédéé kún tiwọn.
Yẹn ni kò máa jókòó tí wọn.
Ọ máa jókòó tiwọn nù. Wa ansit ilayhim bí usnaika, máa wá dákẹ́ kó ọmọ listing pẹ̀lú etí rẹ kí làwọn àfa ń wí.
Ó jẹ́ èèyàn báwọn.
Ó di èèyàn bá ní. Fa innal qalba yahya bi nuril hikma. Nítorí òórí ọkàn ní tí fi ń sẹ̀mí náà ní kọ́ máa rí ìmọ́lẹ̀ ìpìlẹ̀ ọgbọ́n, ọgbọ́n tó da lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run. Kama tahya al-ard al-maytatu bi matari as-samai, gẹ́gẹ́ bó ti pé bílẹ̀ bá kú o, taari kókó má taari kàn má bójú bá ti rọ̀ tọ́lọ́ bá gbé kẹ́ẹ̀dé nísìnyí, yóò sì sú lọ gbogbo, yóò sì green lọ. Ó ní bílẹ̀ tí máa sẹ̀mí o, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ tó da, kéwú tó da, yìí máa yí ọkàn, wáàsí tó da yìí máa sọ ọkàn ọmọ Yóò rọ ọkàn.
yóò rọ ọkàn.
Ẹ afáyọ̀ Islam, mo ní ẹ tìrìtì àbòsí. Àbòsí yìí
Kò sí ṣíṣe.
Àdúgbò kan ń bẹ, àní tí ìdákọ àdúgbò náà, àmọ́ àdákọ kí la fẹ́ torí ẹ̀ dákọ àdúgbò ni. Jẹ́ àwọn káwọn àdúgbò kan ń bẹ lọ́nà ọ̀dọ̀ tiwa, wọn á pè mí ní Ajíbẹ́sìn, wọn á pè mí ní Orísunbáre, wọn á pè mí ní Rìdíwánú, wọn á pè mí ní Ahlur Rasul. Àwọn community ní ń kà fún yín o. Afẹ́ Islam, Àbòsí ń ṣẹlẹ̀ ńbẹ̀ púpọ̀. Ah, àbòsí, mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ ẹ rà sọ ní ìṣẹ́jú 5 kí àbí wọn ò mọ tí ìyà tí ń bẹ fẹ́ ni ọba ṣàbòsí ni.
Báyìí nǹkan kún kó ń sẹ́kọ̀ọ́ aníjàdúgbò òun nìkan ká sọ̀rọ̀.
Gbogbo ayé ni.
Kí kálukú ó mọ̀ pé
kálukú ọmọ kábòsí ọ̀dà. Afẹ́wà Islam, àwọn àdúgbò tí mo kà á lẹ̀ yìí, ọ̀gá NEPA kan bẹ́ẹ̀, wọ́n wá fẹ́ gbé kinní tí ó máa jẹ́ kí náà sakuléètì, wọ́n wá lọ gbé kinní náà, èmi mò ń kọ́ tán pé kinní, wọ́n wá lọ gbé sínú odò tó ní pé bódò bá kún tán, àgbá kò ní kí wọ́n tó lè débẹ̀ kún pa wọn tán náà. Ṣe wá rí, wọ́n wá ní àwọn kan gúrúùpù A, àwọn kan gúrúùpù B, àwọn kan gúrúùpù C. Ẹ wọ́n bá àwọn NEPA àbí kí ni wọ́n ń pè wọ́n wá holding, ẹ wọ́n ti ń pín àdúgbò, àwọn kan gúrúùpù ní iná, wọ́n wá lọ gbé síbẹ̀. Ọ̀gá NEPA wọ́n lọ wá ní ibẹ̀ òun ni ẹ gbé sí, torí òun kọ́lé síbi àdúgbò tó súnmọ́ kínní òun. Ṣé wá rí, bí iná bá dé, wọ́n wà tán gúrúùpù A ńbẹ̀ lọ̀gá NEPA wa, wọ́n ó ti tán wákàtí 8, wọn ò ní tan gbogbo náà gúrúùpù D, gúrúùpù C. Ṣé àbòsíkọ́lì yìí? Àwọn ọ̀gá NEPA sì ń gbọ́ bí ti ń sọ̀rọ̀ yìí. Àwọn tọ́jọ́ máa lọrin tí wọ́n jọ ga NEPA tí wọ́n ṣe eré tí wọ́n sì lábọ̀ rẹ̀, inú wọn ni bàbá wa lápá sápá wà. Inú wọn ni Alhaji Bọ́lájí náà góòdè ẹ̀dùn, Ọlọ́run sàlékún àlùbáríkà fọkùnrin náà. Inú wọn ni wọ́n wà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ọ̀gá NEPA, wọ́n ń gbọ́ báyìí, àwọn náà bá wa dá sí. Bàbá wa sì ń gbọ́ dáhìá gèrí, àwọn náà ń gbọ́ tí ń sọ yìí. Nínú àwọn tọ́lọ́ ń fàṣẹ kínní òun sí lẹ́nu náà nù ni. Ńgbà wọ́jọ́ ga NEPA tó wá ní wọ́n gbé kínní síbẹ̀ ni, ẹ wàá tan náà wákàtí 8. Bọ́bá wa kú Lọ́dọ̀ tiwọn ní community tiwọn, tọ́ba wa kú bí wákàtí kan tí wọ́n ti fún wọn sígínà pẹ̀tọ̀ afẹ́fà náà o, wọ́n wàá ta tàwọn yòókù.
lọ́dọ̀ tiwọn.
Àwọn lò náà wákàtí 9, àwọn àdúgbò, àwọn community yòókù wà lò náà wákàtí kan.
Idha kana al-amru kadhalik. Tọ́wọ́ yẹ kí bọ̀rọ̀ ti rí nù.
Bó ti rí, bọ́ bá ṣe pé kọ́ èmi ní sọ tó ṣẹlẹ̀ ní sọ fún yín.
Naam, sẹ́ni sọ́bọ̀rọ̀ bá rí báwọn. Tó yẹ kí bẹ́ẹ̀ ti sọ yìí bẹ́ẹ̀ náà lọ́ba.
Bó ti rí nù sẹ́.
Náà lèmi náà ń wí, ẹ ṣe sùúrù kò bá mu báwọn.
Kí lọ́lọ́run sọ nípa àbòsí? Ọ̀gá NEPA ni àbòsí ní í ṣe ẹja yóò gbọ́.
A jẹ́ pé torí èyí ò lẹ́bi ní ká sọ̀rọ̀ àbòsí.
Ìtorí ẹ̀ ni.
Tọ́ àti àwa tá à ń wí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, kálukú wa ká lọ jìnnà sábòsí. Ọ̀nà tí kálukú wa bá ń gbà ṣe àbòsí, zulumatun yawmal qiyama, yóò di òkùnkùn fún ìyànjú àlìkìyàmà. Kódà Luqman al-Hakim tá a gbọ́ làbárí rẹ̀, ìgbà tó lọ́n fẹ́ bá a sọ̀rọ̀ ní Al-Qur'ani, ń sọ fọmọ rẹ̀ pé ya bunayya la tushrik billahi.
Inna shirka la zulimun azim.
أعوذ بالله من الشيطان
Torí kò lè sáyé láǹfààní.
Àkọ́kọ́ tí ọkọ̀ bọ́mọ rẹ̀ sọ, àkọ́kọ́ ọ̀rọ̀ tọkọ bá sọ nù.
بسم الله الرحمن الرحيم.
Ó ní rí ọmọ mi, ya bunayya.
يا بني.
Ìwọ ọmọ mi.
Ìrì ọmọ mi.
لا تشرك بالله.
La tushrik, o lè pé billahi.
لا تشرك بالله.
Má ṣe má da nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Bí àbòsí ti kọ́ bí ilẹ̀ nu. Àbòsí èyí tó le jù nù, kéèyàn mọ Ọlọ́run, kọ́lọ́run wa sọ pé mo ti fẹ́, mo ti fẹ́ ni, kéèyàn mọ̀ wá tẹ̀ ọ bẹ́ẹ̀, àbòsí bẹ̀rẹ̀.
Àbòsí bẹ̀rẹ̀ ń bẹ̀.
Èyí ò nísìnyí nípa ti àṣẹbọ̀ àdá nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run, ọ̀dọ̀ àfáàlì yìí ò kún sí láyé lónìí.
Àwọn alákòó ń bẹ̀ báyìí, wọ́n gbé pèsè.
Wọ́n báyìí ẹ̀jẹ̀ àwì báyìí, àwọn wọn pọ̀ ń bẹ̀.
Wọ́n lè pa ayọ̀ra wọn.
Ayọ̀ ńgbà táwọ̀ bá ṣe.
Àwọn wọn pọ̀ ń bẹ̀.
Àwọn wọn pọ̀ ń bẹ̀. Lónìí tó o bá ti fi nǹkan míì kún Ọlọ́run, àbòsí bẹ̀rẹ̀ ń bẹ̀. Tá a bá wá kò ń bi te ní àgbẹ̀bọ̀ kalẹ̀, á sì gba àṣàwò kẹ́ ẹ máa gbé nǹkan síbi tí ò yẹ ká gbé sí, ní tí wọ́n ní o ṣe fáwọn kan, kí wọ́n wá torí àǹfààní rẹ̀ kó sọ́dọ̀ tiẹ̀.
Kó o torí pọ́ gàdí wọṣẹ́.
Kò torí ẹ̀ kó sọ́dọ̀ tiẹ̀, kó o mọ̀ fún kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀, àbòsí bẹ̀rẹ̀ ń bẹ̀.
يا بني.
Lọ́ba yìí pé yòó láàwì tọ̀rọ̀ onírẹ̀lẹ̀ ń sọ yìí ni àwọn ibi tí ìjọba míì ni mo wí o, táwọn bá mọ̀ pé kí sọ̀nà lè tàwọn mọ́tò tí yóò bá máa bàjẹ́ ń jojúmọ́, wọn ò ní tọ́nà wọn sí.
Wọn ò ní tún ọ̀nà wọn sí, àwọn báyìí pọ́nà ọ̀dọ̀ tí wọ́n ní.
Àmọ́jọ wọn bá ti nílé ń bẹ̀ bí irú gàásà káwọn.
Wọ́n sì lọ́ọ́ da ọ̀dà abẹ nísìn.
Wọ́n sì dá nísìn.
Wọ́n da ẹ̀yìn ọmọ akọ lẹ́tà pé ọ̀nà tiwa yìí náà ẹ̀ dákun, kọ́dà mọ̀ ní dáhùn.
Gbèrò ti pọ̀ tó lọ́nà gàásà káǹkan kan òkè fòmọ́hùn tòun ti bó ti pọ̀ tóun náà, tí ọba ti síjọba kankan bẹ́ẹ̀, irú ọ̀nà wọn ọ̀pẹ̀ wọn ò ní sí bọ̀rọ̀. Àwọn ọ̀nà ibi táwọn bá wá ń gbé kọ́ bá da tẹ́lẹ̀, wọ́n sì máa da ọ̀dà míì lé lérí.
La ilaha. Ọlọ́run ló wọ́n bí yín ẹ̀yin ìjọba.
Tó Àwọn míì tí wọ́n ti ṣiṣẹ́ ìjọba, ẹ̀yin lẹni á sọ̀rọ̀ àbòsí o.
Ẹ sọ̀rọ̀ àbòsí.
Wọ́n ti ṣiṣẹ́ ìjọba, wọ́n fẹ̀yìntì, owó wọn gan ògùn wọn fi ń rà, àwọn wọn ò rówó gbà yìí.
Àwọn ọmọ òróró gbà yìí. Ọlọ́run ló wọ́n bí yín ẹ̀yin ìjọba.
Irú èyí ń àbòsí kan.
Òun ó sì bí yín ẹ̀yin ìjọba.
Gbogbo tajà-tajà lápèjúwe bíi ilé epo, àwọn tó ní ilé epo tí wọ́n bá ti ń gbọ́ pọ́ fẹ́ dẹ̀gbẹ́rẹ́, ìgbà tó wọ́n ti ilé epo tiẹ̀ nu.
Yọ wá tì. Ọlọ́run ló wọ́n bí yín ẹ̀yin onílé epo.
Onílé epo mi ò ní gbọ́ pọ́n lépo fẹ́ dẹ̀ kínú rẹ̀ ó dùn.
Ẹ inú rẹ̀ ó bàjẹ́ ni. Ọlọ́run ló wọ́n bí yín ẹ̀yin onílé epo.
Àbòsí kan lèyìn náà. Kọ́ wá rí pọ́nà àfo dáadáa fẹ́ wá fọmọ ìyá rẹ̀ kan, kọ́ wá ṣiṣẹ́ tọ̀ pé ah ah, ntọ́lọ́ ń bá ń ṣe ń pin tèmi ọ̀jẹ̀ tèmi.
Yóò jẹ́ tèmi.
Tèmi títí ẹni ọ̀jẹ̀ tè, kọ́ wá ṣiṣẹ́ tọ̀ oore nu, kọ́ máa wá lọ dínà pé kọ́ máa dọ́wọ́ ẹ̀.
Àbòsí nù. Ọlọ́run ló wọ́n bí ọ́.
Àbòsí nù. Àbòsí ni ìwọ tó ṣe pé bíríkìlà ni ọ́, iye báyìí ni símẹ́ǹtì tí ó tó, ẹ lọ́ọ́ ra 20, wọ́n ra 20, ńgbà wọ́n padà lọ tún náà sí rí, ó di bíi 15.
Ẹ la ilaha illallah.
Ló lè tó márùn-ún, ó ti di jù
Ó ti di ju à. Àbòsí nù. Ọlọ́run ní ìwọ oníṣẹ́ ọwọ́ tó ń ṣe irúṣẹ́ ọ̀wọ́n Ọlọ́run ó bí ọ.
Àwọn kan wá ń bẹ, àwọn fi ń jó kọ wọn ní àwọn alájà àbòsí òyò yàn.
Àbòsí òyò yàn, ọ̀rẹ́ wa nù lálùkù.
Tọ wọn lábòsí òyò yàn yìí, kí ló tó fi ń jẹ́ bẹ́ẹ̀? Ní ti fi ń jẹ́ bẹ́ẹ̀ ni pé bó ti ń jẹ́ tó, ò lè rí bí oúnjẹ sí.
Láyé iṣẹ́ ìṣe Ọlọ́run.
Bí yẹn fi irú rẹ̀ kọ́lé, ìrì ni ó wò.
Ibi ọba yẹ kí wọ́n gbé nǹkan sí kí wọ́n gbé bẹ́ẹ̀. Ibi ọba yẹ kí ìjọba ó tún ṣe kí wọ́n tún ṣe.
Wọn bá ti tún ṣe, wàhálà.
Ọlọ́run ló ń wo bí wọn, wàhálà kọ́, Ọlọ́run ló ń wo bí wọn.
Inna shirika la zulmun azim.
Inna shirika la zulmun azim.
Bọ́bá já sí pé kíní ti ń bẹ lọ́dọ̀ ọ̀gá NEPA ìṣe kíní tọ́lọ̀ gbèsègbè lé tiẹ̀ yìí, tọ́ba já sí pé kí wọ́n kúkú kọ̀ǹdẹ́mù àwọn ọ̀gá NEPA ń gbọ́ báyìí, kí wọ́n kọ̀ǹdẹ́mù kíní nìyẹn yá bí wọ́n ti ń múná wá fún kálukú tẹ̀ tẹ́lẹ̀, kí wọ́n múná wá kí gbogbo ẹ̀ kálukú níná. Federal ni, oko olówó ni, gbàkó ni, ajibẹ́sìn, ajibẹ́sìn, ajíbá kẹ́tẹ́kẹ́tẹ́ àtàjíbá rànkúnmí, gbogbo wa pátá community ká mọ níná lẹ̀kan náà bá ti ní. Àmọ́ kíní tí wọ́n lọ gbé inú odò ni ẹ wàá tan náà ẹ̀yìn kan wákàtí 8, Ọlọ́run ló ń wo bí yín.
Ẹ ṣe sùúrù àfa.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn àyè fọ̀rọ̀
Bẹ́ẹ̀ ti múra àwọn oníṣẹ́ wọn lè rí iná lọ́dọ̀ yín.
Iná bẹ́ẹ̀ mo fi náà lé kí n tó lóko ni torí àwọn ẹni ẹlẹ́ni ni.
Ẹ jábọ̀, ẹ má jẹ́ kí.
Tó afáwọn Islam.
Wọ́n tún ṣe, wọ́n tún ṣe.
Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ń bi iṣẹ́, Ọlọ́run má jẹ́ wọn ṣubú.
Amina.
Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n dipò mú, Ọlọ́run má jẹ́ wọn jábọ́.
Àmọ̀nà Ọlọ́run ọmọ bẹ pẹ̀lú yín o.
Ìmọ̀nà Ọlọ́run ó sì máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọ̀là la ilaha illa. Bàbá gómìnà His Excellency bàbá wa Malam Abdulrahman Abdulrazak Kẹ́mi Ọlọ́gùn sà, Gbogbo sẹlẹ̀nsì Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Tọ́ wa sọ́nà. Náà máa wà pẹ̀lú.
Adé ọjà lánàá atọ́nù bìrì, kò sí wàhálà, akọ ìlòsẹ́jú 3 tí mi bọ́ sọ́nà tó kú bọ́ padà. Bẹ́ẹ̀ ni wọ́n bá yẹ kégbà kan ní à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ìyá tí wọ́n tó gbà eré títì làwọn ìyá ń wà fà, wọ́n tún máa sọ fún pé náà o náà o, kọ́ wò dáadáa kọ́ náà bẹ́ẹ̀ bá tó wá ṣe pín wọn ò sì ní kú.
Sẹ́ẹ̀sì ni tí gómìnà ṣe òun, ó tún fi ṣàánú àwọn tí ń tajà náà.
Bí bírèkì bá fẹ́ẹ̀lì, ebe èèyàn ní èso ọ̀kẹ́.
Àwọn náà ló fi ṣàánú. Gbogbo yín nísìsiyìí bí ẹ bá kó lọ tẹ́ ẹ fi bẹ̀ wọ́n lẹ̀ tó fi fírì báwọn, Ọlọ́run jẹ́ ẹ máa ta.
Ọlọ́run jẹ́ máa ta.
Yọ máa wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ a dúpẹ́ fún yín bàbá gómìnà. Ẹ dákẹ́ má gbàgbé oko olówó ìyàwó yẹn púpọ̀. Wọ́n ní flyover àbí kíní kan bíríìjì kan wọ́n ní.
Ọ̀dà kan ti sọ́n parí, wọ́n ti múra rẹ̀.
Bàbá wa, Ọlọ́run ò ní pín yín bá. Ẹ dákẹ́ bá wa sí ọmọ ìjọ pẹ́ mọ́.
Tọ èyí tó bá tún fi ṣàánú àwọn tí ń tajà náà.
Bí bírèkì bá fẹ́ẹ̀lì, ebe èèyàn ní èso ọ̀kẹ́.
Àwọn náà ló fi ṣàánú. Gbogbo yín nísìsiyìí bí ẹ bá kó lọ tẹ́ ẹ fi bẹ̀ wọ́n lẹ̀ tó fi fírì báwọn, Ọlọ́run jẹ́ ẹ máa ta.
Ọlọ́run jẹ́ máa ta.
Yọ máa wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ a dúpẹ́ fún yín bàbá gómìnà. Ẹ dákẹ́ má gbàgbé oko olówó ìyàwó yẹn púpọ̀. Wọ́n ní flyover àbí kíní kan bíríìjì kan wọ́n ní.
Ọ̀dà kan ti sọ́n parí, wọ́n ti múra rẹ̀.
Bàbá wa, Ọlọ́run ò ní pín yín bá. Ẹ dákẹ́ bá wa sí ọmọ ìjọ pẹ́ mọ́.
Tọ èyí tó bá tún wá kàn náà nínú àwọn míì náà tẹ́ tún máa gboríyìn lérí ẹ múra mọ́ ẹ sí lágbára Ọlọ́run, ẹ ní bá àbùkù sọ̀kalẹ̀ ńbẹ̀.
Àmín, àmín.
Yóò sì bá wa ṣàánú yín.
Àmín o. Ẹ sì ra o, bàbá gómìnà o.
Ọlá àwọn tẹ́ ẹ tara wọn jáde.
Tọ àfa, ìbéèrè ta ni lónìí.
Tó àwọn tó wà nílé ti ń dẹtí.
Ẹ mo fẹ́ mo débi ìbéèrè báyìí. Ìbéèrè lónìí, ẹ jẹ́ n tuntun wí. Bẹ́ẹ̀ bá ti gbà béèrè kan tí mo pè é, yóò gba sẹ̀mú 2, yóò sì gba 3,000.
Ṣé èèyàn kan ní ọgbà sẹ̀mú 2?
Èèyàn kan ní ọgbà sẹ̀mú 2.
Ọ̀yá pè báyà.
Yóò sì gba sẹ̀, yóò gba 3,000.
Pé.
2,000 látọ̀dọ̀ Mustapha Jaji, 1,000 látọ̀dọ̀ Rashidi Tradadila.
Àwọn Èèyàn ti kójú òpó nísìn.
Ọ̀yá. Ẹ sì kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn yán. Náà.
Ọ̀yá, bisimilá.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ṣé ẹ gbọ́ ètò yìí dáadáa? Ẹ gbọ́ dáadáa.
Ta ni ń bá wa sọ̀rọ̀?
Àyè gbà mí. Gbogbo àwọn àgbàlagbà afa alágbé ayé gbà mí tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
Àwọn tó sì wà ń bẹ̀ ní sọlọ́run ṣe dáadáa fún wọn.
Bá a ṣe dáadáa fún wọn o. Bá a ti fẹ́ ṣe ìbéèrè nù ni. Wẹ̀gbọ́n ni Ọlọ́run bá ti èyí ó ti rebete.
Kìí ṣe.
Ẹ́ wa aleykum salam.
Wa rahmatullahi wa barakatuh. Ta ni bá wa sọ̀rọ̀? Ẹ́?
Kí ni wàá rí?
Ẹ̀hẹ́n, ọ̀dà báwọn.
O ṣeun, ó tiẹ̀ da.
Ṣeun, ṣeun, Sunday.
Ọ̀ya, ẹ̀pẹ̀ kan ẹ̀rọ pẹ̀pẹ̀ béèrè àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́, dárúkọ
Sunday. Ah, ọkùnrin yìí, àwọn èèyàn owó púpọ̀ ń bi tó wà yìí.
Ṣé ń gbọ́?
Ọ̀yà àti ń gbọ́.
Dárúkọ nǹkan méjì lára àwọn ìtanijí tí Lukmanu ṣe fún ọmọ rẹ̀.
Tọ́, èmi kàn rí i pé ọ̀gbà gbogbo ohun tá a ti ẹ̀ béèrè, àmọ́ pé ó ti ẹ̀ pèsè rí ètò Ìsìláàmù ní Sunday, máa bọ̀ ní Diamond 8, Diamond 88.7, máa gbàsẹ̀ mú, wá gbàsẹ̀ mú méjì pẹ̀lú 3,000.
Kó o fún Monday náà jẹ o.
Kó o fún Monday náà jẹ.
Ọba náà wà ní orí Tuesday náà lẹ́gbẹ̀ẹ́ kan.
Tọ́, ọ̀ya, àtúndì ti ṣe àsán pé ó tiẹ̀ ṣeun.
Ó tiẹ̀ ṣe, Ó ṣe dá, ó ṣe.
Ẹni ó ní á fún báwọn, òun ni Professor Ali Ahmad ní ká fún lẹ́yọ̀ kan.
Ẹni tí ó tiẹ̀ já fún bẹ́ẹ̀ bó bá a ti fún un ni ẹni tó já náà máa sọ̀rọ̀ yàn yìí, Sunday làwọn náà.
Àmọ́ náà òun náà ni á fún lẹ́yọ̀ kan. Tọ́, àwa retí ẹni tí ó tún béèrè báyìí.
Ṣé àmọ́ náà fún òun náà fún.
Òun náà fún lẹ́yọ̀ kan. Ta ló wà ń bẹ̀? Ẹni kí ni? Ẹni bí ń ṣe gbà tó ẹsẹ̀ jí.
Wọ́n ti lọ padà, ó ti.
Ẹ̀ bí gbà tó ẹsẹ̀ jí ìjà ẹ máa jẹ. Ọlọ́run bàbá fi olúmọ̀jẹ̀mú orí àpàdà sí ibú o.
Àmín o.
Wa aleykum salam. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè? Abdulaziz láti Abáyàwó.
Àfa Abdulaziz aláṣọ ńkọ́?
Ọ̀ya, question.
Tọ́, ìbéèrè lọ báyìí. Ẹ̀kọ́ wo ni Lukmanu sọ fún ọmọ rẹ̀ pé yóò rí látara ìmọ̀ ìjókòó ti àwọn àfáà?
Ó máa bọ̀ wá gba sẹ̀mú méjì àti 3,000.
Méjì àti
Ìyáálé kan eléko petro oníka fún ní sẹ̀mú kan.
3,000 ní òfìsì ibẹ̀ sí.
Ambassador Tajudeen, òun náà ni a fún ní sẹ̀mú kan.
Ah, Ọlọ́run.
Mustapha Jaji, ó ní a fún 2,000. Abdulrasheed trader dealer, ó ní a fún ní 1,000. Máa bọ̀ wá gbà, ó ku sẹ̀mú méjì ńlẹ̀ báyìí.
Ànábì Musa.
Ọ̀ya.
Now.
Ah ah.
Ẹ̀kọ́ tiẹ̀.
Ah ah, a máa ké fún wọn pé ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò, ẹ kú lẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀.
Níbi yóò rí bẹ́ẹ̀, kálukú fẹ́ gba sẹ̀mó yìí.
Gbogbo etí tí ń gbọ́ ètò Ashabul Janna, gbogbo tí ń jẹ́ ìbànújẹ́, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ pẹ̀lú etí ìfẹ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀nẹ́jà padà síbú. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè? Kí ló kọ́ yín tẹ́ ẹ bá fẹ́ kí n cut? Kí lórúkọ yín?
Dọ̀fíà.
Ibrahim láti Ìdọ̀fìàn. Ṣé ẹ gbọ́ program yìí dáadáa? Ọ̀ya. Ìbéèrè.
Náà Ìbéèrè lọ báyìí. Kí ni Ọlọ́run pè ẹbọ ṣíṣe? Kí ni Ọlọ́run pè ẹbọ ṣíṣe nínú Al-Qur'an?
Ẹ ọ̀dà, ẹ tètè máa bọ̀ wá sí dá la ilaha illallah. Àbáyé àbá Ibrahim olóko àpá àpá àná.
Ó ti gba sẹ̀mó yìí.
Máa bọ̀ wá gba sẹ̀mó méjì.
Ọgbà
Ẹni tó ní kí n fún ọ ní Dáhìá ní kí n fún ọ lẹ́yọ̀ kan. Táyé jíwá elépo ní kí n fún ọ lẹ́yọ̀ kan.
3,000 ńkọ́?
Mustapha Jaji ó ní n fún ọ ní 2,000. Abdulrasheed Tẹ́lá ó ní fi 1,000 sí.
Òun ó sì rẹ jẹ ẹ̀ka.
Òun ó sì rẹ̀ jẹ́ ẹ̀ka. Ọlọ́run adúgbò fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún wa lẹ́bùn lórí ètò yìí.
Mo rẹ kú tàmọ́ lánàá, ẹ̀kú ti dé, ó sì dẹ̀.
Ẹ má wọrí. Ọlọ́run gbogbo yín la kí, gbogbo etí tó gbọ́ tínú wọn dùn bá ti sẹ́yìn, Ọlọ́run ó jẹ́nu yín ọmọ dùn lọ títí. Ọlọ́run yóò wá wọlá bá ti ṣàdúrà fún yín tó dénú wa pẹ̀lú ẹ̀rín báyìí, yóò ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Ìkẹyà tọ̀là tó pé.
Àmín.
Àbòrìyìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahimi Oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Àmín o.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀, ìkẹ́ àtọ̀là tó pé.
Nǹkan bẹ láyé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ẹlòmíín sì tún lọ gbóhùn àti àgbáyé sí ní kíní onígbà náà táwọn èèyàn mọ kéwú.
Ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Àbá salatu rabbi oníjọ́ mẹ́jọ, salatu rabbi wa salamu ala abina alájí àgbà o.
Wasalamu. Olúwa salatu rabbi.
Ẹ máa da yẹ́rù so bẹ́ẹ̀ bá ti fẹ́ dàrú so, gbogbo wọn pàdé pẹ̀lú Ọlọ́run.
Rabbi wa
Gbogbo wọn tẹ ké, gbogbo wọn tẹ mà, ẹ fi báyé jẹ́.
Àwa tá a bá fẹ́ máa tó ṣe, ẹ̀já náà múra sí, Ọlọ́run fún wa ṣe.
Àbáwọ̀ Islam, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké, bàbá tó mọ kéwú tẹnìkan mọ tó yín máa lẹ́ni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké, kéwú Ṣètánì ní bàbá kò ní tán màmí, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ọkọ̀rí wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam.
Ah, bàbá. Àyè bọ̀rọ̀ lọ.